Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn tiẹ̀ ń bá èèyàn kan sọ̀rọ̀ ni, torí gbogbo nǹkan la máa fi kọ́gbọ́n náà. Mo wá sọ pé òun pẹ̀lú èèyàn kan, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni, ó dà ẹ̀ pé wọ́n jọ lọ sí primary school ni. Then wọ́n tún wá reconnect ní America, wọ́n jọ ń ṣeré, but wọ́n wá ní fallout sí. Mo wá ní why tí mo fi parí ẹ̀ láàrin ara wọn, káwọn èèyàn tó máa bá wọn dá sí. Wá ní kì í ṣe nǹkan tó fàjà àwọn gangan ni kò ṣe yá wọn lára láti reconnect pẹ̀lú ẹ̀, pé nǹkan tó transpire ní after ni kò ṣe jẹ́ kí òun fẹ́ máa bá sọ̀rọ̀ mọ́. Wọ́n á ní kí ni? Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí òun ti sọ fún nípa ọ̀rọ̀ ara òun, pé gbogbo ẹ̀ ló ń sọ káàkiri, pé ó dẹ̀ tún wá kó àwọn èèyàn sí òun, ó ń bá òun jẹ́, tó yẹ pé táwọn yẹn bá rí òun, àwọn tó yẹ pé wọ́n máa ń bá òun rẹ́rìn tẹ́lẹ̀, pé wọ́n máa dijú mọ́ òun ní tóun bá kí wọn, wọn ò ní dá òun lóhùn. Wọ́n á ní kò yẹ kí onítọ̀hún yẹn ṣe bẹ́ẹ̀ because àgbàlagbà ni. And mistake a máa ń ṣe nìyẹn. Tá a bá ń báyàn jà, a máa máa rò pé bóyá a lè parí ìjà yẹn mọ́, but nǹkan tá a bá ṣe ní after ìjà yẹn ló máa ń fà á tó yẹ pé èèyàn ó lè rò pé, "Ah ah, okay, let me go back to this person," or "No, that's it." Tí èèyàn bá sọ àṣírí fún wa, bóyá à ń bá onítọ̀hún ṣeré àbò onítọ̀hún ṣeré, yẹ ká keep it safe. Then má máa jẹ́ ká instigate ìjà láàrin ẹni tá à ń bá jà pẹ̀lú àwọn ẹlòmíì. But àwọn ẹlòmíì náà tí wọ́n ń bá ẹni tí à ń bá jà jà, they are followers, torí kò sí nǹkan tó kan anybody pẹ̀lú ìjà oníjà, àfi tó yẹ pé onítọ̀hún yẹn ó ṣẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Because ìgbà míì a máa ń gbàgbé pé a sì lè parí ìjà yìí. Báwo la ṣe fẹ́ máa ṣe pẹ̀lú ra wa tá a bá parí ìjà yìí? Kò yẹ ká rude sí anybody. Ẹlòmíì, ego, kò lè bẹ̀yàn tó bá tiẹ̀ ṣẹ̀yàn. That's them. Wọn ò lè bẹ̀yàn rárá pé o má bínú o, mo sorry. But and some people, they will think bóyá onítọ̀hún yẹn máa wá bá wọn, bóyá nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tó bá ti jà, onítọ̀hún yẹn ló máa kọ́kọ́ make move pé káwọn parí ìjà. So wọ́n ti wà used mọ́ irú nǹkan bẹ́ẹ̀ pé ó máa tó pe àwọn. But nǹkan tí a máa ń gbàgbé ni pé there is a limit to human endurance. There is always a limit. Ó lè jẹ́ nǹkan kékeré ló máa fàjà yín, ó lè jẹ́ àwọn nǹkan míì ńláńlá tó ti ń ṣe fún un láburú kò kọbi ara sí. Bó lè jẹ́ nǹkan kékeré báyìí ló máa wò pé àwọn onítọ̀hún yìí ń rẹ́ mi jẹ ni. Ó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, ó ń ṣẹlẹ̀ nínú friendship, ó ń ṣẹlẹ̀ nínú family. Àwọn ọmọ èèyàn pàápàá gbà mí, ó máa ń take advantage of èèyàn tó yẹ pé tó bá yá sólúwẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. Sometimes you don't know what you have until you lose it, or you think you are not going to lose them. Kò sí nǹkan tí ó bá pé tó bá ṣẹ̀yàn kó reach out to onítọ̀hún yẹn. Ẹ need láti jẹ́ kí ẹnì kẹta, ẹnì kẹrin mọ̀, "I'm sorry," and move on. Then má máa instigate àwọn ẹlòmíì. Ẹlòmíì ó máa inherit enemy ẹlòmíì ní torí nǹkan ọ̀rọ̀ àbòsí tó jìjọ ń sọ láàrin ara wọn, because they don't have anything in common ju pé kó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé, "Why are you friend with this person?" kò ní lè sọ. Kí ló onítọ̀hún yẹn ṣe fún ẹ rí? Kò ní lè sọ. But àwọn tó jẹ́ pé wọ́n máa gbé yín gẹ̀gẹ̀, wọ́n máa ṣe yín bíi priority, ẹ lose wọn, á wá bọ́ sí kanra, ẹ máa fẹnu bà wọ́n jẹ́. Ànígbà míì, ibi tí ẹsẹ̀ ò lè dé, ẹnu máa ń débẹ̀ ńgbà míì. But kó má gbàgbé pé tó bá fẹnu bà tìyàn jẹ́, Ọlọ́run á fẹnu bà tiẹ̀ náà jẹ́. Ìyẹn ò kì í ṣèpè, because karma kò gbàgbé ẹlẹ́ anybody, and we going to reap whatever we sow láyé yìí. But mo kàn ní kí advice gbogbo wa ní, including me, tí wọ́n bá ṣẹ̀yìn, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ sòótọ́, ẹ má fi kú, ẹ má dẹ̀ yọ kúrò. Ọlọ́run ò ní mú gbogbo wa bọ́. Ta láńgẹ́lì ẹ? Ò mọ ẹni tí Ọlọ́run rán sí ẹ. Àwọn èèyàn dẹ̀ máa sọ pé irú Ọlọ́run ni kò sí, irú èèyàn wà. It's true, but Ọlọ́run máa ń dìídì irú èèyàn sí wa ńgbà míì ni.
Jẹ́ pé ó máa dàbí ọmọ ìyá fún wa. Ìgbà míì, Ọlọ́run máa rán ọkọ wa sí wa, ó máa rán aya sí wa, ó máa rán ọmọ sí wa, ó máa rán ọ̀rẹ́ sí wa, ó máa rán ẹbí sí wa. Bó tá a mọ iyì nǹkan ta nígbà míì. Nonchalant attitude, I don't care for that. Bí ọ̀rọ̀ family member mi kan, tó bá yá, you will care for that, because when you lose them, o ò lè rí wọn mọ́. Ẹlòmíà ní ẹ kí ló ṣe fún mi rí, bọ̀gbà tó ń ṣe nǹkan yẹn fún ẹ, you are enjoying it, torí pé ẹ wá ní fallout nsìn, kí ló ṣe fún ẹ rí tójú òrìrí? And you kneel down at night or in the afternoon or in the morning and you be praying to God for blessings. O ti gbàgbé àwọn ìkà tó ṣe, o ti gbàgbé ẹnu tó fi bá tọmọlákejì ẹ jẹ́. Gbéraga lórí òfo. Wọ́n ní Humpty Dumpty make the loud, bóyá empty barrel then make the loudest noise. When that person is covering your nakedness, yóò ti gbàgbé. Ó kù kó dẹ̀ cover nakedness ẹ̀ sí, ó fi bí ṣó lóore, ó betray ẹ̀, and your mind is playing tricks on you. Ó ṣe ń justify ara ẹ̀ pé nǹkan tó ṣe yẹn, kí ló ṣe tójú òrìrí? Ọlọ́run má mú gbogbo wa o. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ẹ má yẹ ká máa fẹnu bà tọmọlàkejì wa jẹ́. Tó bá dẹ̀ sọ àṣírí fún wa, ẹ jẹ́ ká bá wọn keep ẹ̀, káṣírí tiwa náà lè bò. Then don't instigate any fight. Má cause conflict among others. If you have psychological problem, lọ rí doctor fún oògùn wà, because a lot of people tó ń ṣe wọ́nranwọ̀nran yẹn, wọ́n ní wọ́n burú ni. No, they have psychological problem. Èèyàn ò lè burú sìn kó destroy life ẹ̀ torí pé ó burú. No, psychological problem nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ bọ́. Ẹ jẹ́ ká ṣe dáadáa, kì í ṣe torí òní, torí ọ̀la ni, because yóò mọ̀lẹ̀ tó máa mọ́ lọ́la, and God is there. Ó ń wo gbogbo nǹkan tá à ń ṣe, atrocities, goodness, gbogbo nǹkan tá à ń ṣe lọ́lọ́run wò. Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Peace out. Ire o.